Nífẹ̀ẹ́ ìyàwó ẹ̀ bọ́ sínú odò kó bẹ̀rẹ̀ sí wà náà.
Mi ò wà friendly pẹ̀lú.
Júmi pariwo Júmi.
Ẹ̀gbọ́n, kí ló wá ṣẹlẹ̀ nígbà tó wá jẹ ráìsì yẹn?
Lóúnjẹ tá a mọ̀ bí tán ti pètò ẹ̀.
Òtútù ìpa.
Fẹ́rẹ́fẹ́rẹ́ fi hàn, òkòlù ẹ̀jẹ̀ fi hàn, gbogbo tó wà ní kọ̀rọ̀, mo fẹ́ kẹ́ jáde síta kí n rí. Padà!
Tí ẹ ò bá jáde, máa jẹ́ kí 50 yẹn dẹ̀kan.
Kí ni mo ṣe fáyé? Ṣé olórí ti kú?
Ẹ̀yin ò mọ̀ pé ẹ bá ṣe máa ń bá ti kú sínú odò, wọn ègbékú ẹ̀ kúrò létí odò ni.
Daddy, where's my mom?
Your mom, she traveled.
Ìgbà wo ló máa dé?
Ó lọ bu omi odò Ògùn, ó lọ bu omi òkun.
Ó dákẹ́ lè gbà mí gbọ́ pé lóòótọ́ mi òkun ni ẹ̀yẹ kẹ́ fi sẹ́nu.
Ó ṣe gbé fún mi kí gbé mú.
Ó dẹ̀ jọ́ nítorí Ọlọ́run, má dà mí láàmú mọ́.
Ẹ̀mí ẹ̀ máa bọ́.
Tó bá kọ̀ tó wàá kú mi nígbèrè òkun,